Gidi TV.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ síbi tá a ti ń lara wa lọ́yẹ̀ nípa ṣíṣàmúlò àwọn nǹkan tí Èdùmàrè dá fún wa láti fi gbé ìgbésí ayé tó rọrùn. Kò ní dáa ká fàìsàn lògbà, á sì ní fàìsàn lògbà láíláí. Ìlera lòògùn ọrọ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo tún ti wà lọ́dọ̀ àwọn ọmọ elégbèje alágbo OEA Herbs and Shrubs Spices. Ẹ kú ilé o nílẹ̀ Ìjẹ̀bú.
Ẹ ṣé, adúpẹ́ bàbá, adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú ìrìn náà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń wò wá nílé àti lóko. Adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Orúkọ wa náà kò yí padà. OEA Herbs and Shrub Spices ni ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A ní oríṣiríṣi àwọn nǹkan tí a ní kí a fi hàn ẹ̀yin ènìyàn wa nílé lóko àti lẹ́yìn odi. Ó ṣeé ṣe kẹ́yìn ti ní àǹfààní láti ṣalábàápàdé nínú àwọn ohun tí à ń sọ̀rọ̀ nípa èyí. Àwọn tí a dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yẹ, má gbàgbé wípé kó lè ṣe yín láǹfààní láti lè jẹ́ kẹ́yìn tún lè ní ìmọ̀ kún ìmọ̀, òye kún òye, òun la fi mú eléyìí wá fún yín. Tí ẹ bá wo apá àlàáfíà mi níbí báyìí, ewé tí ẹ ń wò yìí, ǹjẹ́ ẹ mọ orúkọ tí ó ń jẹ́? Ewé yìí ni à ń pè ní àbámọ̀dá. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ ti ṣe jẹ́, gẹ́gẹ́ bí ẹ̀yin náà tí ẹ ti máa ń gbọ́ nípa ewé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí ẹ bá wo ewé yìí bó ṣe ń dán, bó ṣe rẹwà, ewé yìí jẹ́ ewé kan tó yẹ pé ó wúlò fún ọmọdé àti àgbàlagbà, pàápàá jùlọ ẹni tó bá ní ẹ̀jẹ̀ ríru. Ewé yìí pẹ̀lú ewé kan tó jẹ́ pé a máa ń fi kún àwọn ohun tí ó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices, tí a fi ń gbé àwọn oògùn ìbílẹ̀ wa jáde ní ọ̀nà ìgbàlódé, ní ọ̀nà àrà ọ̀tọ̀ tó jẹ́ wípé kò sí wọ́n ní wọ́n pé nínú. Ẹ má gbàgbé wípé ká fi ení kún ení, ká fi èjì kún èjì, òun ló ń jẹ́ odidi, torí pé oògùn tí ò bá jẹ́ ewé ẹ̀ ló kù
lókù kan. Bẹ́ẹ̀ sì rèé o, àbámọ̀dá yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ewé àbámọ̀dá rèé o.
Bẹ́ẹ̀ ni o.
Fúláwà lásán ni wọ́n pè é.
Ọ̀pọ̀lọpọ̀ gan-an wọ́n á tún àwọn nǹkan tí ẹ̀ ń wò yìí, pàápàá pọ́ọ̀tì tẹ̀ ń wò yìí, ẹlòmíì gan fúláwà ló máa fi ń gbìn. Ṣùgbọ́n ní ilé iṣẹ́ wa, tí ẹ bá wo gbogbo ilẹ̀ àwọn agbègbè wa, ẹ rí wípé gbogbo ẹ̀ ni wọ́n ti rẹ́ tí ò sí iyẹ̀pẹ̀ Bẹ́ẹ̀ ni.
kó má bàa máa ṣe àbàṣà. Ṣùgbọ́n síbẹ̀.
Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, àwa lo àwọn pọ́ọ̀tì yìí, àwọn ìkòkò yìí láti fi gbin oríṣiríṣi ewé tó jẹ́ pé ó máa ṣe ọmọ ènìyàn láǹfààní. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn.
Ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń wò wá lọ́wọ́ báyìí, tẹ́ ẹ bá láǹfààní àti wo fídíò wò tá a ṣe kọjá pẹ̀lú àwọn ọmọ elégbèje alágbo ní Ìjẹ̀bú, ẹ ó rántí dáadáa pé a mú yín débi tí wọ́n ti ń ta àwọn nǹkan ọmọ, àwọn nǹkan ewé ọmọ táwọn kan máa ń pè ní lẹ́kùlẹ́jà. Ọ̀pọ̀ mọ̀ wípé àwọn nǹkan tí wọ́n fojú rénà yìí ń ló ti gbẹ ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là. Ẹ jẹ́ rí i dájú wípé ẹ fọwọ́ pàtàkì mú. Àwọn míì tún rèé báyìí. Ewé kí leléyìí? Atalẹ̀.
Atalẹ̀ pupa leléyìí jẹ́, ó ṣẹ̀ ń dàgbà bọ̀ ni.
Ohun làwọn kan ń pè ní turmeric. Funfun ẹ̀ ní ginger.
Bẹ́ẹ̀ni.
Tóun náà níṣẹ́ tó dẹ̀ ń ṣe lágọ̀ọ́ ara.
Ó níṣẹ́ tó ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà ni a lè lò fún. Nígbà míì gan, tí a bá wò dáadáa, atalẹ̀ tí à ń sọ̀rọ̀ nípa, ẹlòmíì wà gan tí ó máa fi ń se oúnjẹ.
Bẹ́ẹ̀ni, ọbẹ̀ ẹ̀bà.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ wípé tẹ́lòmíì gan bá máa lo ata, tí ò bá tí ì rí ewé yìí Àbí èso ohun tí a mú dání yìí, kò tí ì ní ṣe ọbẹ̀ tí ó fẹ́ sè, dandan ni kí ó wá rí.
kò ì pè. ẹ̀yìn èso, Mo rántí pé nígbà kan tí mo wà ní kékeré ní kò ṣe ni wọ́n tú èyí tó wá wà nísàlẹ̀ rẹ̀ tó ń pè ìyẹn bíi egbò rẹ̀, egbò ẹ̀ tó dàbí kókò, tá a lè pè ní iṣu ẹ̀. Wọ́n á mú wọn lọ ló pọ́n fò, wọ́n fi rú já. Bẹ́ẹ̀ sì rèé, mò ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí ni fún ibà. Kí ni mo jẹ ọbẹ̀ ẹ̀bà fún? Ọbẹ̀ ẹ̀bà ni wọ́n máa ń pè. Kí ni mo jẹ ọbẹ̀ ẹ̀bà fún?
Lára bá mókun.
Lára bá mókun.
Ẹ ṣeun, a dúpẹ́. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Ó wúlò púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ohun gbogbo tó pọ̀ la lè fi ṣe. Ohun tó pọ̀ la lè fi ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ ni wípé
K'Olódùmarè kí ó ṣàánú fún wa.
Yóò tọ́jú omi, ẹ̀jẹ̀, iṣan, ẹran ara wa, egungun wa, Èdùmàrè ti dá tì wá. Àwa là ń fojú kékeré mú.
Bẹ́ẹ̀ni. Àwa la fojú rénà ẹ̀ gan nígbà míì. Torí pé àwọn nǹkan yìí Olódùmarè ti dá fún àǹfààní ara wa náà. Tí a bá wo àwọn ẹranko, wọn ò ní dókítà kan tí wọ́n lọ ń bà.
Bí kò ṣe wípé ewé àti egbò yìí náà ni wọ́n máa ń jẹ.
Ni wọ́n fẹnu jájẹ.
Tó dẹ̀ jẹ́ wípé tí a bá rí àwọn ẹranko èmíì, bí àpẹẹrẹ nínú fídíò wa kan, a fi àwọ̀ ẹranko kan hàn yín tí à ń pè ní ẹ̀tà.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá rí bí àwọ̀ ẹ̀tà yìí, tí èèyàn bá ti ṣe alábàápàdé ẹranko ẹ̀tà yìí, ẹ rí wípé ẹranko kan tó jẹ́ wípé Olódùmarè fi ẹwà sí lára, tó dẹ̀ jẹ́ wípé ó ń dán gbinrin.
Ó ń dán láwọ̀.
Kò sí nǹkan míì tí ẹ̀tà ń jẹ bí ó ṣe wípé ewé àti egbò náà ni. Ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn. Lórí ewé tí ẹ̀ ń wò ní iwájú mi lọ́wọ́lọ́wọ́ báyìí, òun là ń pè ní ìyálòde. Ìyálòde tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó pín sí ọ̀nà méjì. A ní funfun, a dẹ̀ ní pupa. Pupa ẹ̀ ní eléyìí, tó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ tí ó ń ṣe pọ̀ fún ẹni tí ó bá ní infection, fún ẹni tí nǹkan ọmọbìnrin ẹ̀ ṣe ségesège, fún àwọn ọmọkùnrin, bẹ́ẹ̀ ni, nǹkan àlejò ọmọbìnrin tó ń ṣe ségesège.
Ìyẹn àlejò ẹ̀.
Ewé yìí pẹ̀lú ewé kan tó jẹ́ pé irú onítọ̀hún máa nílò, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ra oògùn infection ní ilé iṣẹ́ wa, tó ń ra IF kit lọ́dọ̀ wa. Ewé yìí pẹ̀lú ewé tí a fi máa ń gbé jáde. Ewé yìí wúlò ní ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe ohun tí ènìyàn ò gbọdọ̀ máa ní ní àyíká tàbí àgbègbè ẹ̀, torí pé látara àǹfààní tí ó máa ṣe fún ènìyàn, pàápàá jùlọ nígbà míì gan, ènìyàn gan lè déédéé já. Nígbà míì tí ọmọdé bá ní èfù lẹ́nu, ìyẹn ìyálòde funfun, wọ́n á ní kí wọ́n já, kí wọ́n fi fọ ahọ́n ẹ̀. Ọmọ tí ó bá ní májàta, so wọ́n á já, wọ́n á fi fọ ẹnu. Látara àǹfààní tí ó ń ṣe fún ènìyàn náà ni. Àwọn àǹfààní ńláǹlà tó pọ̀ jáǹtirẹrẹ ni ewé yìí ṣe. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn.
Aloe vera náà ló tún wà nísàlẹ̀ yìí o.
Aloe vera nìyẹn, aloe vera nìyẹn.
Ọ̀pọ̀ àwọn oníwádìí ló tiẹ̀ ti ṣiṣẹ́ ìwádìí dáadáa lórí aloe vera.
Bẹ́ẹ̀, cream ẹ̀ gan wà tó jẹ́ pé àwọn ẹlòmíì gan ń tà.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ jẹ́ wípé nǹkan yìí pọ́nbélé náà ni wọ́n fi ṣe. Àwọn nǹkan míì náà wà tó jẹ́ wípé àwọn bíi kòkòrò ara, ìyẹn ka 360 tó ń ti ilé iṣẹ́ wa jáde. Aloe vera yìí pẹ̀lú nǹkan tí a fi máa ń pilẹ̀ àwọn ohun tí ó máa ń bá jáde, torí pé ẹni tó bá ní kòkòrò ara, tó bá ní pàápàá jùlọ kòkòrò inú ẹ̀jẹ̀, torí pé àwa ní ohun tí wọ́n lè lò tí ó máa tákò ẹ̀ láti inú àti èyí tó máa tákò ẹ̀ láti ìta láti lè jẹ́ kí gbogbo ohun tí ó ń ṣe wọ́n kí ó lọ. Eléyìí tí ẹ̀ ń wò yìí gan-an ó kéré, tí ẹ bá dé àwọn ibi bí ọwọ́ ẹ̀yìn lọ́hùn, ó pọ̀ jáǹtirẹrẹ níbi tí a gbìn sí, torí pé àwọn ibi tí ó máa ń sábà ń wà, ibi tí omi gbọ́dọ̀ wà dáadáa Tó tutù dáadáa.
tó tutù.
Aloe vera jẹ́ nǹkan tó yẹ pé ó wúlò lọ́pọ̀lọpọ̀ fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko àti lẹ́yìn odi.
A ti rí i pé lágbàlá yín nílé iṣẹ́ OEA Herbs and Shrub Spices, níbi tá a ti ṣàbẹ̀wò sí yín lónìí, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ gbìn sọ́tún sósì yìí kì í kàn án ṣe fún láti fi ṣe eré lásán, kì í kàn án ṣe pé kákàn gbìn nígbìn fúláwà lásán, ṣùgbọ́n nítorí pé ẹ mọṣẹ́ tó ń ṣe lẹ ṣe gbìn wọ́n.
Rárá.
Èwo ló ń pe eléyìí?
Ah, kódà gan èmi gan fẹ́ bi yín, kí lorúkọ tí ẹ̀yin rò pọ́n pè é?
Ewé làálì ni.
Làálì. Ẹ̀yin ènìyàn wa, a ní kí a tún fi eléyìí náà fi tó yín létí wípé ewé làálì ni ohun tí ẹ̀ ń wò. Pàápàá jùlọ yàtọ̀ sí wípé àǹfààní lílo ewé làálì fún àìsàn tàbí àrùn ní àgọ́ ara. Ǹjẹ́ yín mọ̀ wípé ewé làálì gan àwọn ẹlòmíì gan fi ń ṣẹwà bu ẹwà kún ara, tó jẹ́ wípé látara àwọn ẹ̀ṣọ́ ara àbí àwọn nǹkan míì tó jẹ́ pé ẹlòmíì máa ń lò fún nìyẹn.
dáadáa,
Ewé làálì máa ń ṣiṣẹ́ tó pọ̀ tó jẹ́ pé ó máa ràn yín lọ́wọ́ tẹ́yin náà bá ń lò. Ẹlòmíì lè ṣe é mu fún àwọn àrùn tàbí àìsàn tó bá wà nínú àgọ́ ara. Ewé tí ẹ̀ ń wò lọ́wọ́ mi là ń pè ní ìṣánkòtù fún ẹ̀yin tí ẹ bá mọ̀ ọ́. Ìṣánkòtù tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa èyí jẹ́ ewé kan tó jẹ́ pé ó gbajúmọ̀ dáadáa. Ẹ̀yin ọmọkùnrin, ẹ súnmọ́ bí kẹ wá kẹ́kọ̀ọ́, kẹ dẹ̀ wá mọ iṣẹ́ tí ewé yìí ń ṣe. Ewé yìí jẹ́ ewé kan tó jẹ́ pé ó máa ṣe ọmọkùnrin láǹfààní. Òun àti ewúro, gbogbo wa náà la mọ ewúro. Ọmọkùnrin tí ó bá rí wípé nǹkan ọmọkùnrin òun kò ṣe déédéé tó, ohun tí a dẹ̀ ń sọ fún yín yìí, ó dàbí nǹkan táwọn olóyìnbó ń pè ní first aid, tó jẹ́ wípé ẹ̀yin gangan lè máa díjọ́ lò ó. Kì í ṣe dandan tí nǹkan bá ṣẹ̀ṣẹ̀ yọ lèèyàn máa ṣe máa sá síbí sá sọ̀hún. Láti lè jẹ́ kí ẹ̀yin náà mọ̀ wípé ní agbègbè yín, ní ẹ̀yìnkùlé ilé yín, tí ẹ bá ní àwọn nǹkan báyìí láti lè máa ṣàmúlò òun, òun ló jẹ́ kí a fi lè la mú wá fún yín. Ewúro jẹ́ ohun àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni ìṣánkòtù yìí, ẹ máa gbó papọ̀.
Tẹ́ bá ti gbó papọ̀, ẹ̀yin ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin yóò dúró dáadáa, tí ò ṣe déédé, tí ẹ bá ti ń mú, ẹ rí iṣẹ́. Àkọ́kọ́ ni wípé tí ẹ bá ti ń lò ó, òdiwọ̀n wà o. Tí ẹ bá ti ṣe ń lò ó, ó ní kọ́ọ̀pù kan tí a máa ń pè ní shot, òun ni ẹ máa mu. Ẹ má mu púpọ̀ jù torí pé ó pẹ̀lú nǹkan táwọn ẹlòmíì fi ń sá fún oògùn ìbílẹ̀ láti máa lò látara excess usage. So ìyẹn ni wípé bí ẹ máa ṣe lò ó nìyẹn. Fún ẹ̀yin ọmọbìnrin.
Ọkùnrin tí kò bá tẹ́yàwó ẹ̀ lọ́rùn dáadáa tàbí tíyàwó ẹ̀ bá ń complain ní gbogbo ìgbà, ohun tó nílò láti ṣe ó ní wípé fúnra ẹ̀ ni pé ó lè ja ewé yìí, ìṣẹ́pọ̀tù àtẹlẹ́ yìí láti máa fi gbéra lẹ́yìn ẹ̀ kó kàn sẹ́yìn kẹ́ ẹ fún ní ògidì gángan tí ó jẹ́ kó lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, bí ìyẹn ṣe jẹ́ ni. Ẹ ká má sọ pé àwọn ọmọkùnrin nìkan, torí pé ibi tí a bá ti rí ọmọkùnrin Bẹ́ẹ̀ni.
Bí a ti rákọ la ti ń rábo.
Ẹ̀yin ọmọbìnrin, ẹ súnmọ́ bí kẹ́yìn náà jẹ àǹfààní ewé yìí. Àkọ́kọ́ ni wípé ẹ̀yin máa nílò ìṣánkòtu, ewúro àti efinrin. Fún ọmọbìnrin tí inú ẹ̀ bá ń gbóná. Tí inú ẹ̀ bá ń gbóná. Fún ọmọbìnrin tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, irú ọmọbìnrin bẹ́ẹ̀ nílò ewúro, ìṣánkòtò àti efinrin. Àwọn máa gbó pọ̀ ni tí wọ́n máa dẹ̀ máa mú látara wípé nǹkan tí ó ń ṣe wọ́n kó lè lọ ní àgọ́ ara tiwọn. Ewúro tí a dẹ̀ ń sọ̀rọ̀ àti efinrin yìí, pàápàá jùlọ fẹ́ni tó bá ní jẹ̀díjẹ̀dí. Àwọn nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa èyí, mo ti sọ̀rọ̀ nípa ìwúlò ẹ̀ fọ́kùnrin, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní ìwúlò ẹ̀ fún obìnrin. Ṣùgbọ́n general usage fún ọkùnrin àti obìnrin, ẹ lè lo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí láti fi kojú ohun tí à ń pè ní jẹ̀díjẹ̀dí fún ẹnikẹ́ni tó bá ní jẹ̀díjẹ̀dí tó rí wípé ẹ̀yìn ń ro òun, ìbáraàdì ń sàn òun àbí nǹkan kan bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ nílò àwọn yìí ni a ní kí a mú wá fún yín ní orí ètò.
Ewé ìsẹ́pọ̀tu, efinrin àti ewúro, ó wúlò fún ọmọkùnrin, ó sì wúlò fún ọmọbìnrin. Ìyẹn ni first aid tẹ́ fún wọn lónìí. Ẹ jẹ́ ká láǹfààní àti rí àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices eléyìí tẹ́ ẹ ti pèsè sílẹ̀ káwọn èèyàn jàǹfààní nínú ẹ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Ẹgbani ẹ làjà, ọgbọ́n wo làwọn èèyàn ó dá sí i? Àwọn kan lára àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV ń béèrè pé báwo làwọn ó ṣe ṣe táwọn fi bọ́ kúrò ní ìṣòro àìsàn stroke. Wọ́n láwọn ti sáré sókè sódò, àwọn ò rọ́nà àbáyọ. Ṣọ́nà àbáyọ wà níbí?
Ọ̀nà àbáyọ wà pẹ̀lú agbára Olódùmarè.
Oògùn wo, egbòogi wo ni wọ́n lò?
Egbògi tí wọ́n máa lò, òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí, là ń pè ní Stroke Relief. Stroke Relief, ó wà ní olómi, òun ni wọ́n máa lò fún ẹnikẹ́ni tó bá ní ìpèníjà stroke, yálà stroke ọjọ́ pípẹ́ ni, yálà èyí tí ó ṣẹ̀ ṣẹlẹ̀ tẹ́yìn wò wípé kí ni ọ̀nà àbáyọ, torí wípé ohun tí ó sábà máa ń jẹ àwọn èèyàn lógún ni wípé tí ó bá ti ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ yìí ni wọ́n ń wá. Òun la fi mú eléyìí wá fún yín wípé ọ̀nà àbáyọ ti wà fún yín ní iléeṣẹ́ Oye Herbs and Shrub Spices. Stroke Relief lélẹ̀ tí ẹ máa lò fún stroke, fún ẹnikẹ́ni tó bá ní ìpèníjà stroke.
Ẹni tó bá ní ìpèníjà àìsàn rọpárọsẹ̀, stroke báyìí, Oògùn yìí ni wọ́n nílò láti fi mójútó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, òun ni wọ́n máa lò.
Òun ni wọ́n máa lò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí n tún fi ṣàfihàn eléyìí. Nínú fọ́nrán wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti sọ̀rọ̀ nípa eléyìí tí à ń sọ̀rọ̀ nípa Erecton booster.
Kí ló kọ ẹ̀?
Erecton booster fún àwọn ọmọkùnrin tí wọ́n bá fẹ́ kí nǹkan ọmọkùnrin wọn kí ó ṣe dáadáa. Eléyìí yàtọ̀ sí wípé ẹni tí nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ o, ẹni tí nǹkan ọmọkùnrin ẹ̀ tó jẹ́ pé ó ń ṣiṣẹ́, tó kàn jẹ́ wípé ó fẹ́ spice ẹ̀ up, tó fẹ́ jẹ́ pé ó fẹ́ kó gbé pẹ́ẹ́lí sí i.
Kó gbé pẹ́ẹ́lí sí i. Kó lè ṣiṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Pé ọkùnrin ní àdá.
Bẹ́ẹ̀ ni.
Kó gbó kakaraka.
Láti lè gbé wọn débẹ̀ ní àwọn olólùfẹ́ wọn nílé àti níbikíbi tí wọ́n bá wà.
Ó clear.
Eléyìí ni ẹ máa lò. Ẹ̀yin ọmọkùnrin, ẹ súnmọ́ bí kí ẹ jẹ́ kẹ́ wá jàǹfààní eléyìí. Ó là ń pè ní erecton booster. Fún àwọn tí wọ́n ti ní àǹfààní láti rà á, wọ́n pè wá, wọ́n dúpẹ́ pé lótìtọ́ àti lódodo, ewé ń jẹ́, Torí pé Yorùbá bọ̀, wọ́n ní oògùn tí ò bá jẹ́, ewé ẹ̀ ló kù Eléyìí, ewé eléyìí ó ti pé pérépéré, torí ẹ̀ náà ni ó ṣe ń jẹ́.
Oògùn ń jẹ́. kan.
Ẹ̀yin ọmọkùnrin, ohun tẹ́yin nílò ní eléyìí bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún sáré yàbàrà kí n mẹ́nu bà eléyìí tẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Eléyìí là ń pè ní ìdákọ́lẹ̀ liquid.
Ìdákọ́lẹ̀ liquid. Ó ti clear.
Ìdákọ́lẹ̀ òun là ń pè ní Bẹ́ẹ̀ ni.
Fẹ́ni tí ń ní ìdákọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, fún ẹni tó bá ní erectile dysfunction, fún àwọn nǹkan tí wọ́n máa lò. Yàtọ̀ sí eléyìí, ó ní powder kan náà tí wọ́n máa lò, ṣùgbọ́n ẹnikẹ́ni, a kò mú eléyìí wá fún yín láti lè jẹ́ kí ẹ rí àwọn sample ní eléyìí jẹ́, láti lè jẹ́ kẹ́yìn náà mọ̀ wípé gbogbo àwọn nǹkan tẹ̀ ń wá yìí, tí ẹ nílò yìí, ni ó wà ní ilé iṣẹ́ wa.
Sample.
Òun la ṣe mú eléyìí wá fún yín pé ìdákọ́lẹ̀ liquid wà ní ọ̀dọ̀ wa, tó jẹ́ wípé ẹ máa lò ó, ẹ máa sì jẹ̀gbádùn ẹ̀. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tí ò ṣiṣẹ́ dáradára, tí kò lè, tí ò gbé rárá, àwọn nǹkan Bẹ́ẹ̀ ni.
Tí ò gbéra rárá. Tó ti dẹnu kọlẹ̀.
Tó ti dẹnu kọlẹ̀.
Yóò wá gbéra ńlẹ̀, yóò dìde.
Yóò gbéra ńlẹ̀, yóò dìde.
Ọmọ tó sùn yìí gbéra ńlẹ̀, ó dìde. Ìdákọ́lẹ̀ liquid. Ìdákọ́lẹ̀ yìí gan-an, báwo ló ṣe ń ṣe wọ́n?
Ìdákọ́lẹ̀ yìí.
Àyín àìsàn yẹn, kó tó di pé èèyàn fẹ́ wá mọ̀ pé ìdákọ́lẹ̀, báwo ló ṣe ń ṣe wọ́n?
Bí ó ṣe ń ṣe wọ́n, àwọn ọmọkùnrin tí wọ́n bá ní ìdákọ́lẹ̀, àkọ́kọ́ ni wípé tí ọmọkùnrin bá jí, mo fẹ́ ṣe àpẹẹrẹ kan fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko àti lẹ́yìn odi. Àkọ́kọ́ ni wípé tí ọmọkùnrin bá jí, kó tó di wípé ó jí sára nǹkan ọmọkùnrin láti jí.
Kí máàlù tó jí, máàlù ẹ ti gbọ́dọ̀ kọ́kọ́ jí.
Bẹ́ẹ̀ ni.
Àkíkà.
Ìyẹn ni wípé àwọn tí nǹkan ọmọkùnrin wọn tí ó bá ṣiṣẹ́ dáadáa, tí wọn ò ní ìdákọ́lẹ̀, nǹkan ọmọkùnrin wọn láti kọ́kọ́ jí.
Káwọn gan tó jí.
Bẹ́ẹ̀ ni. Oríṣiríṣi nǹkan dẹ̀ ló lè fa ìdákọ́lẹ̀ yìí látara àwọn àìsàn míì kan tàbí òmíràn tó bá ti wà lára ọmọkùnrin, torí pé iṣẹ́ ìwádìí náà fi yé wa pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n tí pàápàá jùlọ ọ̀gá ilé iṣẹ́ tí ó ní ilé iṣẹ́ yìí, bàbá, níbikíbi tí ẹ bá wà, àlàáfíà àti ìlera ara ọrọ̀ kó máa jẹ́ tiyín. Wọ́n fi yé wa wípé pẹ̀lú àrídájú, pẹ̀lú nǹkan tí àwa náà mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ táwa yàn láàyò, ni wípé àwọn nǹkan oríṣiríṣi ló lè fa ìdákọ́lẹ̀ yìí.
Ìdákọ́lẹ̀ tí ọkùnrin yóò jí,
tí nǹkan ọmọkùnrin
máàlù ẹ̀ ò wá ní jí, á ṣẹ̀ṣẹ̀ wá máa jí jí jí, àjí ìjí tán, kò sì yóò rí bẹ́ẹ̀ o. Ẹ̀ ń sọlẹ̀, ẹ̀ ń sọlẹ̀.
Kò yẹ kó rí Torí náà ni a ṣe ní kí a mú eléyìí wá fún yín. Àwọn àìsàn bíi infection, tí infection bá pọ̀ jù lára ọmọkùnrin, ó lè pa nǹkan ọmọkùnrin ẹ̀ kó má jí. Tí ọmọkùnrin bá ní diabetes, mo kàn mú eléyìí wá fún yín ni bí àwọn àpẹẹrẹ àwọn nǹkan tí ó ṣeé ṣe kí ó fà á.
Bí àpẹẹrẹ, àpẹẹrẹ, àpẹẹrẹ.
Tí ọmọkùnrin bá wà tó bá ní diabetes tàbí tó bá ní ìfúnpá gíga, ó ṣeé ṣe kí ó fà á Kí ó máa pa nǹkan ọmọkùnrin rẹ̀ àtàwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé àìsàn tàbí àrùn ara ni ó ń fà á.
kó máa pa nǹkan ọmọkùnrin. Oh my God.
Eléyìí wá ni a fẹ́ fi tó yín létí wípé ẹ̀yin tí ẹ bá rí wípé nǹkan ọmọkùnrin yín ó ti Ó lẹ̀, kò gbé bóyẹ kó ṣe gbé tó tàbí kò gbé rárá, ẹ kàn sí wa ní iléeṣẹ́ Oye Herbs and Short Spices.
Ó ń lẹ̀. Ń lẹ̀.
Lára nǹkan tó máa tẹ̀ yín lọ́wọ́ nígbà tí ẹ bá ra product wa, òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi, ilẹ̀ ń wò ní ọwọ́ mi, tí à ń pè ní ìdákọ́lẹ̀ liquid. Ìyẹn eléyìí wà fún àwọn ọmọkùnrin
tí wọ́n fẹ́ jọmọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kílíà.
Ẹ má jẹ́ kí n Fìsápá ọmọkùnrin nìkan. Bí bá ṣe ń mẹ́nuba ọkùnrin, kí máa mẹ́nuba obìnrin náà. A fẹ́ fi eléyìí náà tún fi hàn àwọn ènìyàn wa.
Ẹyẹ ìfapá kan fò.
Eléyìí là ń pè ní FBD 03 supplement. Liquid ẹ̀ ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. FBD 03 supplement òun ni eléyìí. Liquid ẹ̀ òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Kí wá ni èyí tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí, kí ni ó ń ṣiṣẹ́ fún?
Ẹ jẹ́ àmọ́.
Ohun tí ó ń ṣiṣẹ́ fún ni ẹ̀yin obìnrin. Ẹ̀yin obìnrin tí ẹ bá ní àdojúkọ nípa ìju.
Oyún òjú.
Oyún ìju.
Tán pè ní fibroid.
Fibroid.
Ó ń kojú ọ̀pọ̀lọpọ̀ obìnrin lù yìí.
Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ní ìdojúkọ rẹ̀ ó pọ̀.
Kódà òun ló ṣàkóbá àìrọ́mọbí fẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni, torí wípé ọ̀gá méjì ò gbọ́dọ̀ wà nú ọkọ̀, òun ni oyún àti ìju nínú lára ọmọbìnrin. Nítorí wípé oyún ò lè dúró kí ìju dúró. Ìju sábà máa ń borí oyún inú, torí wípé ìju máa jò ó, ó máa jò ó mu nì.
Torí ẹ̀ lobìnrin ò ṣe gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré tó bá dọ̀rọ̀ Kíkọjú ìjà sí oyún ìju.
Wọn gbọ́dọ̀ fi ṣeré. Bẹ́ẹ̀ ni.
Ṣé táwọn akọjú ìjà sí rè báyìí?
Bẹ́ẹ̀ ni, òun náà máa fi kọjú ìjà sí ohun tí à ń pè ní oyún ìju.
Fibroid.
Fibroid. Capsule ni ohun tí ẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, òun la ṣe pè ní supplement, òun ni eléyìí. Liquid òun ni eléyìí tó jẹ́ ti ìju fáwọn obìnrin. Torí náà mo sọ pé ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ nípa ohun tí à ń pè ní oyún ìju, ẹ gbìyànjú kí ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa. Ohun tí ẹ̀ ń wò lọ́wọ́ mi yìí jẹ́ ohun tí ó máa tẹ̀ yín lọ́wọ́ tí ẹ máa lò. Yàtọ̀ sí eléyìí, ó ní àwọn nǹkan mìíràn tó yẹ pé ẹ máa gbà.
Tẹ̀ tó máa fi kún un fún wọn.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn tí wọ́n ti láǹfààní láti lọ sórí site wa, wọ́n máa rí full picture, àwòrán ẹ̀ ní pípé níbẹ̀. A kò mú eléyìí wá fún yín láti lè jẹ́ kí ẹ rí wípé ó wà nílẹ̀ ní ilé iṣẹ́ wa, láti lè jẹ́ kí ẹ̀yin mọ̀ wípé fún ẹ̀yin tí ẹ ní ìdojúkọ nípa oyún ìju, ohun tí ẹ lè lò wà.
Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ń bẹ lórí wẹ́bsáìtì yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ni wẹ́bsáìtì yín?
Wẹ́bsáìtì wa ní www.oea_herbal.com.
www.oea
herbal.com. Àwọn nǹkan tí ó máa ń fa oyún ìju ó pọ̀ jàǹtìrẹrẹ. Àkọ́kọ́ ni wípé látara àwọn oúnjẹ tí à ń jẹ gan, ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń ṣe àkóbá fún àgọ́ ara wa, yálà ọkùnrin àbí obìnrin. Ṣùgbọ́n àwọn obìnrin nígbà mìíràn, kódà gan àwọn ohun tí à ń pè ní oil tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹlòmíì gan epo àjẹjù, epo àjẹjù.
Ó lè fún ìju.
Àwọn epo èmíì gan wà tó jẹ́ pé kò dáa kí ènìyàn gan jẹ kó fi ṣe oúnjẹ.
Epo àbóròró.
Àti epo àti òróró. Àwọn èmíì wà tó jẹ́ pé òróró èmíì wà tó jẹ́ pé látara kólódùmarè ṣàánú wa, òróró èmíì wà tó jẹ́ pé látara bí nǹkan bá ṣe rí lẹ́lòmíì máa kò ṣe wù pé kóun jẹ́. Ẹlòmíì wà tó jẹ́ pé oúnjẹ tí, torí ẹ̀ ló ṣe jẹ́ wípé kọ́lọ́un ṣàánú, oúnjẹ tí ènìyàn máa ń rà jẹ níta, ìṣòro wà ń bẹ̀ ju tí ènìyàn fún ara ẹ̀ ń sè, torí wípé ènìyàn fún ara ẹ̀ ló pilẹ̀ ìyẹn.
Tó mọ nǹkan tó fi sè é.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí èyí tó mọ tó fi.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi nǹkan dẹ̀ ni ó lè fà á látara nǹkan tá à ń jẹ, bí àwọn nǹkan tí a lè forí ẹ̀ sọ oil, bí epo tàbí òróró, bí ọ̀pọ̀jù bọ́tà jíjẹ nígbà míì gan, ó ṣeé ṣe kí ó fà á. Yàtọ̀ sí eléyìí, kí ọmọbìnrin, àwọn àrùn tàbí àìsàn míì tí ó bá wà nínú àgọ́ ara tí ọmọbìnrin ò bá tètè kojú ẹ̀ pẹ̀lú nǹkan tí ó ń parapọ̀ tí ó ń di oyún ìju. Tí ọmọbìnrin bá ní oyún ìju, àwọn ẹlòmíì gan wò wípé inú àwọn ò yọ, ṣùgbọ́n wọ́n ní ìdíwọ́ ọmọ bíbí. Látara àyẹ̀wò tí wọ́n bá lọ ṣe ní ilé ìwòsàn ni wọ́n máa fi jẹ́ kó mọ̀ wípé wọ́n ní oyún ìju. Àwọn ẹlòmíì gan wà tó yẹ pé oyún ìju wọn gan ó ti yọ síta. Àwọn ẹ̀mí wà tó yẹ pé ó ti wà obvious.
Tó máa dàbí gbà pé wọ́n tiẹ̀ ti lóyún.
Tí inú wọn máa yọ.
Bẹ́ẹ̀ oyún sì kọ́, ìju ni.
Bẹ́ẹ̀
Ẹ dákun, àwọn èèyàn kan wà tó jẹ́ pé lóòrèkóòrè ni wọ́n ń gbẹ̀jẹ̀ sára. Àwọn kan sì jẹ́ ó di mímọ̀ pé ìwádìí fi hàn pé kì í ṣe tó dáa tó láti máa gbẹ̀jẹ̀ sára. Bí àǹfààní míì bá wà tàbí ọ̀nà míì bá wà láti fi máa ní ànító ẹ̀jẹ̀ lágọ̀ọ́ ara, ó sàn.
Ṣé nípa ìlò ewé àti egbò, ṣẹ́yìn láwọn oògùn tí ń so ẹ̀jẹ̀ di ọ̀tun lágọ̀ọ́ ara tí ẹ̀jẹ̀ kì í fi tán lára ẹni, àti èyí tí ó tiẹ̀ máa fọ ẹ̀jẹ̀ ẹni mọ́ tónítóní, ṣó wà?
Ó wà.
Ẹnìkan sí mi kí n rí.
Èyí tí wọ́n máa lò òun ni wọ́n lè ń wò lọ́wọ́ mi. Wọ́n là ń pè ní B Health Plus Herbal Tonic.
Kí ló kọ ẹ̀?
B Health Plus Herbal Tonic. Eléyìí ni à ń pè ní àtún ẹ̀jẹ̀ ṣe, èyí tí ó máa fọ ẹ̀jẹ̀ mọ́ àwọn tí ẹ̀jẹ̀ wọn bá dọ̀tí.
Flusher ni.
Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ẹlòmíì gan tí wọ́n bá ra èyí lára àwọn product tí mo máa sọ̀rọ̀ lé lórí, tí à ń pè ní blood disease. Àwọn tó bá jẹ́ wípé wọ́n ní àwọn nǹkan bẹ́ẹ̀, BL Plus yìí pẹ̀lú nǹkan tí wọ́n máa ń lò. Ẹni tó dẹ̀ jẹ́ wípé ẹ̀jẹ̀ máa ń tán lára ẹ̀, tó jẹ́ pé ó máa lọ ń gba ẹ̀jẹ̀, àwọn ẹlòmíì gan wà tó jẹ́ pé látijọ́ tí a ti ń fún wọn ní product yìí tí wọ́n ń lò, wọn ò ní àǹfààní láti lè lọ gba ẹ̀jẹ̀ nílé ìwòsàn.
Wọn ní ìyọlẹ́nu láti ṣẹ̀ṣẹ̀ máa wá ẹ̀jẹ̀ kiri mọ́.
Rárá, torí wípé agbára wà nínú ewé àti egbò, tó jẹ́ wípé tonic tí à ń wò yìí, tí ènìyàn bá lò, kò nílò láti lọ sí hospital láti lọ gba ẹ̀jẹ̀ kankan mọ́. Bí àwọn èèyàn kankan náà tó jẹ́ pé tí wọ́n bá máa ra product, a máa sọ fún wọn kí wọ́n rà, torí pé bí Olódùmarè ṣe dá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú àwọn tí wọ́n bá jẹ́ sí SS, Bẹ́ẹ̀ ni, a máa ń fún wọn ní product yìí, torí pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nílò ẹ̀jẹ̀ tó pọ̀ lára.
Sickle cell.
Àwọn ẹlòmíràn dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń dojúkọ àrùn kan tó jẹ́ wípé ó ń kó ẹ̀jẹ̀ kúrò lára wọn.
tó ń jẹ́ kẹ́jẹ̀ máa gbẹ lára wọn.
Bẹ́ẹ̀ ni. So irú nǹkan báyìí jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n máa nílò.
So eléyìí tẹ́ ẹ mú dání ni wọ́n ń pè ní sọ̀jẹ̀dọ̀tun.
Bẹ́ẹ̀ ni.
Sọ̀jẹ̀dí púpọ̀.
Bẹ́ẹ̀ ni. A tún lè pè ní Àtúnẹ̀jẹ̀ ṣe, orúkọ tí a tún lè pè nìyẹn.
Atẹ́jẹ̀ṣe.
Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n mẹ́nu bà eléyìí. Eléyìí là ń pè ní herby powder fún àwọn tí wọ́n bá ní hepatitis B. Fún àwọn tó bá ní hepatitis B. So herby yìí jẹ́ nǹkan tó jẹ́ pé kì í ṣe nǹkan tó dáa nínú àgọ́ ara ọmọkùnrin, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní ìdojúkọ nípa ẹ̀, kí ó gbìyànjú kí wọ́n kàn sí wa.
Hepatitis B.
Bẹ́ẹ̀.
Àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ nìyẹn.
Yàtọ̀ sí yẹn gan, àwọn nǹkan míì wà gan tó tún ṣe nínú àgọ́ ara, yàtọ̀ sí wípé kó jẹ ẹ̀dọ̀. Àwọn orú ẹni tó bá ní hepatitis B, ó ṣeé ṣe kírú ẹni bẹ́ẹ̀ kó má ní strength látara iṣẹ́kíṣẹ́ tí kinní yìí ti ń ṣe nínú àgọ́ ara wọn náà ni. So ṣùgbọ́n ẹni tó bá ní ìdojúkọ nípa hepatitis B, kírú ẹni bẹ́ẹ̀ kó má fi
Oògùn ṣeré.
Kó má fi oògùn yìí ṣeré rárá.
Now, oògùn tẹ́ ẹ mú dání yìí, àgúnmọ́ ni Yorùbá ń perú ẹ̀, táwọn eléèbó ń pè ní powder yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé yóò kàn máa manage hepatitis B lára ẹni yẹn ni, àbí yóò cure ẹ̀?
Gbogbo ohun tí a máa ń fún wọn tí ó ń ti iléeṣẹ́ wa jáde, permanent cure ni.
Torọ́pọ̀ gbà pé kò mà ní ó ṣòro láti rí ìwòsàn fún àìsàn yìí.
Rárá, kì í ṣe ní iléeṣẹ́ wa. Permanent cure ni. Gbogbo àwọn tí wọ́n ti ń lò ó, torí pé yàtọ̀ sí wípé a máa ń tà ní ọ̀dọ̀ wa ká tó fún ènìyàn gan, iṣẹ́ test tó bá ṣe, result nǹkan tí wọ́n bá ṣe wípé wọ́n ní, torí pé àdédé ń ta àwọn oògùn kọ̀ọ̀kan ní ọ̀dọ̀ wa, test yẹn ni wọ́n máa mú wá tí àwa máa ṣiṣẹ́ lé lórí. Àti rí ẹni títí ẹ wà láti 100 plus tó jẹ́ pé nígbà tó lo àwọn product yìí, tó lò lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀kan ṣo tó lò Ó rí yàtọ̀, ó rí pé ó já wá sílẹ̀ drastically tí ò sí rọ́ tàbí kinní nínú ẹ̀.
ó rí yàtọ̀. Àsọdùn nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So irú ẹni bẹ́ẹ̀ tó rí wípé ó ṣiṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ pé wọ́n ṣàlàyé fún wọn, ó lọ ṣe àyẹ̀wò, wọn níbi báyìí ló dé. Dókítà bí wípé kí lohun tí ó lò? Ó ní kò sí ohun méjì bí ó ṣe wípé ewé àti egbò làwọn ń lò. Ó dà, ẹ lọ tẹra mọ́ kẹ́ máa lò ó. Irú ẹni bẹ́ẹ̀, ìwúrí ńláǹlà ni, torí pé ó jẹ́ nǹkan tí ó jẹ wá lógún. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé tí a bá ta ohunkóhun fún àwọn èèyàn, feedback láti ọ̀dọ̀ wọn, èsì nǹkan tí a tà fún wọn, báwo ló ṣe ṣiṣẹ́ sí lára wọn, ó jẹ wá lógún.
Ẹ máa ń ṣetán láti gbọ́ feedback.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tún yẹ̀mí wò.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ jẹ́ kí n wo, kí n mẹ́nu bà eléyìí. Eléyìí là ń pè ní rálẹ̀rálẹ̀.
Rálẹ̀rálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Rálẹ̀rálẹ̀ ni túmọ̀ sí wípé ẹni tó bá ní àdójúkọ látara àìsàn ẹsẹ̀, ẹlòmíì máa rí wípé Òun ò feel any feelings mọ́ ní ẹsẹ̀ òun.
Tẹ́sẹ̀ ń kú tàìtàì.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí pẹ́sẹ̀ ń kú tàìtàì, ẹsẹ̀ kò máa dédé lé bákan tó jẹ́ pé ẹlòmíì, eléyìí yàtọ̀ sí pé pajápajá o. Ẹlòmíì gan máa jí láàárọ̀ gan, kò ní rántí pé ẹsẹ̀ wà lẹ́sẹ̀ òun, kò ní rántí pé òun ní ẹsẹ̀.
Ẹsẹ̀ ti kú tàìtàì nù.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kú.
Àwọn nǹkan tó ń bá rọ ẹni bẹ́ẹ̀ jà ní rálẹ̀rálẹ̀. Ẹlòmíì gan wà tó yẹ pé tó bá wọ bàtà, ó kọ̀ wọ bàtà sí bóyá agi ló wọ̀ sí o, bóyá nǹkan Kò ní mọ̀.
Kò ní mọ̀. Ẹsẹ̀ yẹn ti kú bí ìgbà pẹ́ jẹ́ òṣàn débẹ̀.
Ó ti kú. Kò sí ohun méjì tó ń bá rọ ẹni bẹ́ẹ̀ ṣe bí ó ṣe wípé rálẹ̀rálẹ̀.
Ẹlòmíì tẹ́ wọ́n pè kàn wúsẹ̀wúsẹ̀ tí ò ní lè rìn tààrà.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí náà ń ṣiṣẹ́ fún.
Rálẹ̀rálẹ̀ àti wósẹ̀wósẹ̀, wọ́n jọ bí ẹ̀gbọ́n àti àbúrò ni wọ́n jẹ́. Eléyìí yàtọ̀ sí wípé ẹni tí ó bá ní arthritis o.
Sangun sangun, lagun lagun.
Àwọn yẹn ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó yìí ní sangun sangun, ó yìí tú tí ó bá ń ṣèyàn, ìyẹn gan yìí tún dáa ju
Ó tún sàn ju rálẹ̀rálẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, torí pé òun gan burú, rálẹ̀rálẹ̀ burú ju sangun sangun tàbí.
So ohun tí wọ́n ó lò sí eléyìí tó wà lọ́wọ́ yín lágbọ́n yìí.
Bẹ́ẹ̀ tí wọ́n máa lò ní ohun tí ó wà ní ọwọ́ mi yìí. Bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Eléyìí tí ẹ̀ ń wò ní iwájú mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí n kò sọ̀rọ̀ lé ìyẹn ní ṣókí. Òun là ń pè ní kòkòrò inú ẹ̀jẹ̀, blood disease, tí mo dárúkọ lẹ́ẹ̀kan wípé ẹni tó bá máa lò ó, ó ń láti lo BL Plus ó pẹ̀lú ohun tí irú ẹni bẹ́ẹ̀ máa lò as kit bí ó ṣe jẹ́ nìyẹn.
Pẹ̀lú ẹ̀, nínú kit. Tẹ́ máa fún wọn.
Ìyẹn wà ní olómi, ó wà ní cream, ó dẹ̀ wà ní soap. Fún kit ẹ̀ ni ó pé síbí báyìí.
Ewé àtegbò pọ́nbélé.
Ewé àti egbò pọ́nbélé. Mo sọ lẹ́ẹ̀kan yẹn nígbà tí mo ń ṣàfihàn àwọn látara àwọn ewé tí a máa ń lò láti fi ṣe ètò àwọn nǹkan tó ń ti ilé iṣẹ́ wa jáde wípé aloe vera pẹ̀lú ohun tí a lò láti fi pilẹ̀ cream ohun tí ó wà ní ọwọ́ mi yìí.
Eléyìí.
Bí ìyẹn ṣe jẹ́ ni. Ẹ jẹ́ kí n sáré bá a ní tètè torí pé ẹ̀yin ènìyàn wa ní tẹ̀ ń gbọ́ wa nílé. Ato cream òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí. Ato yìí ń ṣiṣẹ́ fún ẹ̀yin tí ẹ bá ní arthritis. Tí ẹ̀ ní ẹ̀ ń wò yìí, kit ẹ̀ ní ó máa ń ti ilé iṣẹ́ wa jáde. Ó ní ọṣẹ, ó ní cream, ó ní tea, ó dẹ̀ tún ní soap náà pẹ̀lú, ìyẹn tá à ń pè ní ọṣẹ èyí tí ẹ máa fi wẹ̀. Ṣùgbọ́n tẹ̀yin bá kàn sí wa, tẹ bá pe ọ̀kan nínú àwọn nọ́mbà tẹ̀ ń wò lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, àákàn ẹ̀yin náà á sọ bí ó máa ṣe jẹ́, bó ṣe máa dọ́wọ́ yín, bí ìyẹn ṣe jẹ́ nìyí. Ẹ jẹ́ kí n mẹ́nu bà eléyìí kó má dàbí pé mi ò mẹ́nu bà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ní ìdojúkọ nípa àìróorun sùn. Àìróorun sùn tí a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, oríṣiríṣi nǹkan ni ó máa ń fà á. Tí èèyàn bá pè wá wọlé pé òun ò kí ń rórun sùn, a máa ń bi àwọn ìbéèrè kan tó jẹ́ pé ó máa ń dùn mọ́ àwọn ènìyàn nínú púpọ̀. Torí wípé àìróorun sùn, ṣé ǹjẹ́ láti apá ọ̀dọ̀ ẹ ni ó ń fà á, tàbí iṣẹ́ tí ìwọ ń ṣe, tàbí ó ní àwọn nǹkan kan tí ó ń ṣiṣẹ́ òdì nínú àgọ́ ara? Àwọn ìbéèrè yìí jẹ́ nǹkan tí a máa ń béèrè. Ṣùgbọ́n ẹni tí ò bá rí oorun sùn, torí pé nature ni oorun, èèyàn ò lè cheat ẹ̀. So ṣùgbọ́n ẹni tí ó bá rí pé òun ò rórun sùn, a ní kit ohun tí ó lè mú kí ènìyàn rí oorun sùn.
Tó jẹ́ oògùn oorun.
Bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa. Soap ẹ̀ ní eléyìí.
Ó tún ní ọṣẹ.
Ó ní tea, ó dẹ̀ ní liquid náà. Ṣùgbọ́n kit ẹ̀ ni a máa fún irú ẹni bẹ́ẹ̀. A kò fi eléyìí ṣe àfihàn, a ṣàfihàn eléyìí láti lè jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n rí. Ẹnikẹ́ni tí ò bá rórun sùn, Inso Relief ni wọ́n nílò bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, a dúpẹ́.
Fáǹfààní àwọn tó ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́, ẹ bá wa sọ ibi tí iléeṣẹ́ yín wà àti fóònù nọ́mbà tán tún lè fi kàn sí iléeṣẹ́ Òye.
Ẹ ṣeun, a dúpẹ́ olóòtú. Iléeṣẹ́ wa fìdí kalẹ̀ sí Iléṣe, ìlú Ìjẹ̀bú Òde, Iléṣe, Ogun State. Ibẹ̀ ni iléeṣẹ́ wa fìdí kalẹ̀ sí. A dẹ̀ ní branch office sí Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀ ní Èkó. A ní àwọn alágbàtà náà ní òkè òkun náà pẹ̀lú. Ṣùgbọ́n ohun tí ó wá ṣe tó really jẹ wá lógún ni wípé ẹnikẹ́ni tí ó bá nílò àwọn oògùn wa, kí wọ́n pe ọ̀kan nínú àwọn nọ́mbà wa tí wọ́n wò lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Màá ní àǹfààní láti pe méjì nínú àwọn nọ́mbà tí wọ́n lè pè wá sí.
Kó tiẹ̀ tó di pé ẹ pa àwọn nọ́mbà yẹn, àwọn oògùn wọ̀nyí, bí èèyàn bá fẹ́ lórílẹ̀‐èdè èyíkéyìí, báwo ni ó ṣe tẹ̀ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Láti lè gbà ní ibikíbi tí oníkálukú bá wà, a lè lo DHL. Ohun tó jẹ́ ohun tí ẹ pé a máa ń lò ní ọ̀dọ̀ wa.
Ẹ ní DHL tí yín.
A ní DHL tí a fi máa ń gbé ọjà láti ibí lọ sí òkè òkun, láti òkè òkun wá sí ibí báyìí.
Ẹ pe nọ́mbà tẹ́ fẹ́ pè yẹn.
Nọ́mbà tí ẹ lè pè wá sí ni +234 91 50 49 11 70. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì tí ẹ lè pè wá sí ni +234 91 50 49 11 69. Nọ́mbà yìí ni ẹ lè pè wá sí. Yàtọ̀ sí àwọn nọ́mbà yìí, àwọn nọ́mbà tí ẹ tún wò lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí jẹ́ àwọn nọ́mbà tí ẹ tún lè pè wá sí, tí ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ti láǹfààní láti rí ẹ̀kọ́ kọ́, ẹ sì ti a ti ṣí ojú yín sí ibi tí ẹ ti lè rí àwọn egbòogi. A ti ṣí ojú yín sí ibi tí ẹ ti lè rí àwọn egbòogi tó ń ṣara lóore, tó wúlò fún wíwo, tó wúlò fún ṣíṣiṣẹ́ ìwòsàn. Ẹ ti láǹfààní àti rí ní OEA and Shrubs Spices.
Herbs and Shrubs
Ẹ bá ń dárúkọ yín.
Orúkọ tèmi ò yí padà, Olúwàgbémiga ni orúkọ tèmi jẹ́.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.